Ẹ jọ, ìgbà wo gan lẹ fẹ́ fi Tani Olohun sílẹ̀? Ìgbà wo lẹ fẹ́ fi Tani Olohun sílẹ̀? Nígbà wo gan lẹ fẹ́ fi Tani Olohun sílẹ̀? When are you going to release Tani Olohun? When? When are you going to release Tani Olohun? What time? When? What has this guy done to you? Nígbà tẹ́ ẹ máa lọ gbé ẹni wípé ó tẹ́ lọ kidnap ẹni o, ẹni wípé ó bà yín lórúkọ jẹ́, defamation of character kankan gbogbo ẹ̀. Ẹ gbé defamation of character, ṣé kò ní kíní ni? Ṣé kò ní bail ni àbí kò ní kíní pápátá? Ẹ máa ní pé kó san fine, kò pààyàn, kò sí lára àwọn terrorists, kò wà in possession of illegal ammunitions. Ẹ wá ń lọ wá agbára pé torí ẹ̀yin ilẹ̀ wà ń jọba, àwọn Muslim Muslim ló wà ń jọba nǹkan kan bí Mufti wo ṣe sọ báwọn ti ṣe meeting pé ẹni tí ò bá support Islam àbí tí ò bá support movement àbí kíní kan, àwọn máa mú wálẹ̀. Àánú yín ṣe mí o, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Tèmi ṣe Ọlọ́run. Ẹ wá lọ gbé Tani Olohun kan gba bail ẹ̀, ẹ yí ẹ ṣáà yí sébè, ẹ yí sí poro àtàwọn lawyers ẹ, àwọn counsel ẹ, gbogbo ẹ bẹ́yẹn bẹ́yẹn ṣá. Ńgbà tí wọ́n tún ní wọ́n tún grant ẹ̀ ní bail kínní, ẹ tún wá ń sọ wípé ẹ tún gbé case míì dìde wípé ẹ ó jó Kùránì. Bẹ́ẹ̀ náà la tún rí lórí íńtánẹ́ẹ̀tì náà tí aláìnítìjú èyí tó pe rẹ̀ ní kí náà ti ń pè é, Ustaz Yusuf Adépọ̀jù, Malam Yusuf Adépọ̀jù, tó ń bá Alùfùlání sọ̀rọ̀ pé àwọn tún máa gbé Tani Olohun, bó máa ṣe kinní kan, á tún lọ sóṣogbo, á tún jẹ́jọ́ míì, á tún ṣe gbá, á tún ṣàwọ́. Ojú ò tiẹ̀ tì yín ṣáwọn eléyìí dẹ̀ lọ́pọlọ ṣá tẹ̀kàn ṣe rándanrandan rándanrandan. Malam Yusuf Adépọ̀jù fúnra ẹ̀ gan tó yẹ kán gbé, ẹni tó yẹ kán gbé tó tako Christianity, tó pe Jésù ló ní olè oní àgbàdo ní Malam Yusuf Adépọ̀jù yìí, tán tún correct ẹ̀, wọ́n tún mú evidence wá nínú Deuteronomy 23 verse 25 àti Leviticus 23:22 wípé ní tí Jésù ṣe o nínú ìwé Matthew chapter 12 àti Luke àti kìíní báyẹn tó ń claim pé Jésù lọ jí àgbàdo, tán ní pé Jésù ò jí àgbàdo, ó ti wà nínú ordinance, ó ti wà nínú ìfilọ́lẹ̀, nínú òfin àwọn ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run ṣe fún wọn wípé tẹ́ ẹ bá dáko, tẹ́ ẹ bá fẹ́ wá kó èrè oko, ẹ má kó gbogbo èrè oko yín tán, ẹ fi abala kan sílẹ̀ fún àwọn tí ebi ń pa, àwọn aláìní, àwọn arìnrìn-àjò kan jẹ. Tíjẹ́ tí Ọlọ́run dẹ̀ tún ti sọ fún wọn, tọ́lọ́run ti sọ fún wọn wípé ẹ lè wọnú oko àgbàdo, ẹ lè wọnú oko èèyàn yín tẹ́bí bá ń pa yín, kẹ́ ẹ já nǹkan tẹ́ máa jẹ bẹ́ẹ̀, ẹ má fi àdá síkù, ẹ má fi àdá bẹ̀bẹ̀, ẹ kò fọwọ́ já nǹkan tẹ́ máa jẹ torí ebi tó ń pa yín, tọ́lọ́run fi lélẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì nínú òfin àwọn ọmọ Ísírẹ́lì. Tọ́n dẹ̀ ń sọ fún Malam Yusuf Adépọ̀jù pé báyìí ló ṣe rí o, báyìí kàṣà, báyìí káwọ̀dì, tí ọmọdé ò bá mọ ọwọ́ ẹ, tí ò bá mọ òwe ìyàtọ̀ sọ pé ní àjà ọwọ́ sọ́wọ́ ọ̀tún, àjà ọwọ́ ìsọwọ́ sáà fi hàn o. Wọ́n dẹ̀ fi hàn Malam Yusuf Adépọ̀jù, ó sì stand pé irọ́ o, pé Jésù Kristi lọ jalè, ó lé alágbàdo ní Jésù Kristi. Ó tún defend irọ́ ẹ̀ instead kó apologize fáwọn Kristẹni, kó apologize pé òun ṣe mistake, kò gbọ́. He continue to sink into mediocrity and he thinks he's brave. Kò dẹ̀ mọ̀ pé òun wà stupid. Wọ́n ní tó sọ pé Jésù Kristi olè alágbàdo ni, kó lọ jí àgbàdo òun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, pé ó wrong, ó wrong. Jésù ò jí àgbàdo. Ìyẹn tí Jésù ṣe, wọ́n ní nínú ìwé yẹn, nínú gospel yẹn, nǹkan tẹ̀yìn gan kà, wọ́n ní ebi ń pa ńgbà Jésù ń kọjá lọ nínú oko àgbàdo, ebi ń pa òun àtàwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ bọ́ sínú oko àgbàdo lọ́jọ́ Sabbath náà ni o. Ó dẹ̀ ní festival kan tó máa ń ṣe nígbà yẹn o, tó ti wà tẹ́lẹ̀ nínú Old Testament, Deuteronomy àti Leviticus, ó ti wà ń bẹ̀. Ìyẹn ni Jésù náà ṣe lọ́jọ́ Sabbath náà ni o, nígbà feast yẹn náà ni o. Òun ni Jésù ṣe ní Malam Yusuf Adépọ̀jù sọ pé Jésù lọ jalè, ó jí àgbàdo. Bíbélì tẹ́ ẹ mọ̀ ẹ́, Ọlọ́run ló ní kó ti wà lákọọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe máa bà Christianity jẹ́ ní, bẹ́ẹ̀ bá ṣe máa parọ́ mọ́ Jésù Kristi rè. Ọlọ́run ló ní pé kó ti wà ní àkọọ́lẹ̀. Àbá máa rí nǹkan tá a máa fi defend nǹkan tí Jésù ṣe. Ẹ lọ wò náà, Deuteronomy 23:25. Ẹ bẹ̀rẹ̀ láti 24 lọ sí 25. Leviticus náà 23:22, tí n bá ṣe mistake. Ó dà pé Leviticus, I think it's Leviticus 23:22 or so, yeah. Tọ́lọ́run ti sọ fún àwọn ọmọ Israel pé tẹ́ ẹ bá ti lọ kó èrè oko yín, ẹ má kó gbogbo ẹ̀ tán, ẹ fi àwọn abala kan lẹ̀ fún àwọn tébi bá ń pa àtàwọn arìnrìn àjò tán lè jẹ. Tí Ọlọ́run dẹ̀ tún sọ fún àwọn ọmọ Israel náà wípé tí ebi bá ń pa yín, tẹ́ wá ń gba inú oko lọ, ẹ lè já nǹkan tó bá wù yín kẹ́ jẹ. Ẹ kàn rọra já ìwọ̀nba tẹ́ máa jẹ, ẹ má lo àdá, ẹ má sọ pé ẹ máa já sínú àpò. Ẹ kàn fi ọwọ́ yín já ìwọ̀nba. Iye ìwọ̀nba tí ọwọ́ yín bá já, ó tó fún yín láti fi jí, láti jẹ, láti fi pa ebi tó ń pa yín yẹn. Ìyẹn ni Jésù Kristi ṣe. So Jésù ò jẹ̀bi. Bẹ́ẹ̀ Malam Yusuf Adépọ̀jù ó wá ń sọ wípé Jésù Kristi olè alágbàdo ni. Àwọn mélòó ló gbé Malam Yusuf Adépọ̀jù? Ustaz Jamiu náà, Ustaz Jamiu Adégúnwà náà, òun náà sọ bẹ́ẹ̀ o, tó pe Jésù lólè alágbàdo. Àwọn méjèèjì yìí mẹ́wàá rádaràda náà ṣe, ọ̀tá ara wọn ni wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ o. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ o, torí àìmọ̀kan ìmọ̀kan wọn. Wọn ò tí ì settle yẹn. Òun náà wá ń sọ̀rọ̀ nípa Bíbélì, ló ń sọ̀rọ̀ nípa Jésù pé Jésù Kristi olè alágbàdo. Ẹ ṣe rí pé àbòsí ló máa pa àwọn people yìí. Wọ́n ní tí Jésù ṣe kì í ṣe ẹ̀ṣẹ̀, toró ti wà nínú òfin pé wọ́n Jésù Kristi ó lè ṣe bẹ́ẹ̀. Ó ní Jésù ṣe. Àwọn Pharisees àti Sadducees tó tún kọjá lọ, wọ́n á bá Jésù Kristi, wọ́n á ní pé èyí ṣe táwọn ọmọ ẹ̀yìn ẹ fi ń ṣe eléyìí ní ọjọ́ Sabbath, tó lọ́jọ́ Sabbath wọ́n believe pé ò lè ṣe nǹkan kan, ò lè ṣe anything, pé ọjọ́ ìsinmi ni. Ìyẹn náà wá torí ẹ̀ sọ̀rọ̀ sí Jésù pé wáyé tó jẹ́ kán ṣe eléyìí lọ́jọ́ Sabbath day. Bẹ́ẹ̀ nínú ìwé míì, Jésù ti fi hàn wípé a dá ọjọ́ nítorí ènìyàn, a dá ènìyàn nítorí ọjọ́, àti pé òun gan ni the Lord of Sabbath. Jésù fi díẹ̀ múlẹ̀ pé kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Malam Yusuf Adépọ̀jù ó tún gbé ẹnìkan wá, mo rí wọn, mo gbọ́ wọn tó ń pè lórí ní program wèrè tó ń ṣe. Tẹ́ni yẹn sọ pé kódà àwọn Sadducees àti Pharisees wọ́n ní Jésù, èyí ṣe tí wọ́n fi ń ṣe léyìí ní ọjọ́ Sabbath, lọ́jọ́ ìsinmi, pé èyí ṣe tí ó fi ń ṣe léyìí tó fi jẹ́ káwọn ọmọ rẹ̀ máa jalè. Wọ́n ṣà ń yí ọ̀rọ̀ Bíbélì, wọ́n ń dorí ẹ̀ kodò. Ọpọlọ wọn dẹ̀ ti kú, ó ti dorí kodò, kò mọ wọ́n rí o wípé ní táwọn Sadducees àti Pharisees ṣe, àwọn tó ń tako Jésù Kristi, ní tó ń ṣe ni pé kí ló dé tí wọ́n fi ṣerú yẹn lọ́jọ́ Sabbath? Wọ́n mọ̀ pé bó ṣe já àgbàdo yẹn ó right, bẹ́ẹ̀ ó ṣe wá jẹ́ ọjọ́ Sabbath. Ìyẹn náà sọ bẹ́ẹ̀ ni Malam Yusuf Adépọ̀jù tún jáde. He has the audacity, the effrontery to come out to wallow in his ignorance, to continue to sink into mediocrity, thinking that he is brave, saying that the Pharisees and the Sadducees were condemning Jesus Christ that and his disciples they were stealing on Sabbath day. Ṣe rí i pé ọpọlọ àwọn eléyìí tí ó ti dorí kodò? Òun ní báyìí nìsín o. Kò sí Christian kankan, kò sí Christian body kankan. Pentecostal Fellowship of Nigeria, Christian Association of Nigeria, wọ́n attack Malam Yusuf Adépọ̀jù, wọ́n gbé o. Òun àti Ustaz Jamiu Adégúnwà tó ń ṣe rándanrandan lórí internet, kò sẹ́ni tó gbé wọn o. Bẹ̀ tí àwọn èèyàn kan irọ́ tá bá dìde nísìn, tá tírú àwa báyìí, tàbá àwọn èèyàn kan tó bá ń sọ̀rọ̀, tá bá máa mú àwọn evidence wá tá à ń sọ nípa Islam, tá à ń sọ nípa Anabi Muhammed, gbogbo ẹ̀ṣẹ̀, àṣìṣe, gbogbo atrocity tí Muhammed tó commit, ẹ máa máa bínú sí wa, ẹ máa máa nípò ọ̀tá Islam ni wá. I have, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, I have 42 evidences to reveal that Muhammad brought a religion of violence tó wà ní sura, tó wà ní Quran. Ṣé Quran chapter 2 ní ká sọ ní àbí Quran chapter 3? Quran chapter 2, verses from verse 190, 191, 192, 190. Ṣé ìyẹn ni ká máa sọ ni? Ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ defend ara yín pé ẹ wọ́n dojú ìjà kọ ni o, àbí wọ́n ní pé àwọn tó bá kọjú ìjà sí ẹni o ní kẹ́ ẹ dojú. No violence, violence in Islam. Ṣé káà náà wá máa tú síta nísìnyí? Báwo ló ṣe máa rí lára àwọn ọ̀rẹ́ wa? Báwo ló ṣe máa rí lára àwọn èèyàn wa? Báwo ló ṣe máa rí lára àwọn ẹbí wa? Báwo ló ṣe máa rí lára àwọn olólùfẹ́ wa tán jẹ́ mùsùlùmí táwa náà bá ń sọ̀rọ̀ eléyìí? Báwo ló ṣe máa rí lára wa, lára wọn rádà, lára àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí? Báwo ló ṣe máa rí lára wọn ká máa ba ẹ̀sìn wọn jẹ́, ká máa sọ nípa ẹ̀sìn wọn, ká máa sọ nípa àṣìṣe Muhammad? Ṣé Sahih Bukhari 3337 evidence ní ká máa tú jáde? Ṣé ká máa sọ nípa Kinana? Ṣé ká máa sọ nípa Safia? Ṣé ká máa sọ nípa Aisha? Ṣé ká máa sọ nípa Zainab, ìyàwó Said, èyí tí Ànábì Muhammad tó gbà lọ́wọ́ ẹ̀? Ṣé ká máa sọ nípa gbogbo yẹn, àbí kinní kan, àbí Kinana ará Júù tó pa? Ṣé ká máa sọ nípa àwọn ará Júù, wọ́n ṣe fortify ara wọn tán, build the fortress ní community wọn torí àwọn Arab, àwọn Muslim wọ́n ń gbógun tì wọ́n, and at the end of the day wọ́n tún ṣe lọ kọjú wọn, wọ́n sì bí wọ́n lulẹ̀, wọ́n pa wọ́n? Ṣé ká máa sọ nípa nǹkan tó pa Muhammad? Ṣé ká máa sọ nípa nǹkan tó pa Muhammad, tí Muhammad dẹ̀ ti fọ ẹnu ara ẹ̀ sọ wípé ńgbà tó ń takò àwọn Jew kan tán wá, àwọn Christian tán wá, tó ń béèrè owó ilẹ̀ lọ́wọ́ wọn, tó fẹ́ máa gba owó òjijì lọ, owó ilẹ̀ lọ́wọ́ wọn, tó fẹ́ máa gbọ́ owó ilẹ̀ lọ́wọ́ wọn, táwọn wá pé kí ló dé nǹkan kan, wọ́n wá wàásù fún tó wá ní pé irọ́, wọ́n ní láti sanwó fóun, wọ́n láti sanwó ilẹ̀ fóun. Ṣé ẹ̀ka ṣé ká máa tú gbogbo ẹ̀ síta, tí Muhammed fúnra ẹ̀ wá ń fẹnu ara ẹ̀ sọ wípé gbogbo nǹkan tóun sọ yìí, tó wáyé pé irọ́ lòun pa, pé òun ò kì í ṣe prophet Ọlọ́run, òun ò kì í ṣe wòlíì Ọlọ́run, pé Ọlọ́run máa pa òun, pé anybody tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa pa, Ọlọ́run máa cut aorta ẹ̀, pé ó máa kú nínú àìsàn, ó máa kú nínú ìnira, pé aorta ẹ̀, kí ni vessel tó ń gbé blood lọ sínú heart àbí tó gbé jáde, aorta tó náà máa cut ẹ̀ off, tó yẹ pé òun ò kì í ṣe wòlíì Ọlọ́run, pé anybody tó yẹ pé kì í ṣe Ọlọ́run Allah ló rán òun níṣẹ́, ẹni tí Allah ò bá ránṣẹ́, Allah máa cut aorta ẹ̀. Tó jẹ́ pé nǹkan tó dẹ̀ padà wá ṣẹlẹ̀ sí Muhammed nìyẹn. Ṣé ká máa sọ tó yẹ pé kó tó kú, ó ń sọ pé òun fi pé aorta òun ti wà cut off kó tó di pé Muhammed kú, tó wá ní pé lamb tóun jẹ, ẹran àgùntàn tó ń sè fóun tóun jẹ, tí àwọn ìyàwó òun tó ń sè fóun, pé òun fi pé poison wà ń bẹ̀, pé poison wà ń bẹ̀, pé poison yẹn ti cut aorta òun, tí yẹn wá ń reflect sí ní tó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó yẹ pé Ọlọ́run kọ́ ló rán òun níṣẹ́, Ọlọ́run máa cut aorta òun. Ṣé ká máa tú síta? Báwo ló ṣe máa rí lára àwọn mùsùlùmí tó jọ̀rẹ́ wa? Irú èmi tó yẹ pé tó máa ń ṣe wòlímọ̀, táwọn mùsùlùmí mi bá, àwọn mùsùlùmí èèyàn mi tó máa ń lọ sí, tó máa ń ṣe wòlímọ̀, máa lọ bẹ̀, wọ́n á invite mi, máa lọ bẹ̀. Tó máa ń ṣe léyá, a máa jọ lọ bá wọn ṣe. Táwọn náà bá ń ṣe Christmas, wọ́n máa bá a ṣe. So ká máa sọ orú ọ̀rọ̀ rádaràda báyìí lẹ́nu, ká máa sọ orú ọ̀rọ̀ báyìí lẹ́nu, báwo ló ṣe máa rí lára wọn? Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ dẹ̀ ń kọ́ tẹ́ ẹ wo wèrè kan, dìdìrín kan tó jáde wípé ẹ̀yin Christian ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ jáde síta, kẹ́ bẹ̀rẹ̀ sí condemn àwọn oníṣẹ̀ṣe, kẹ́ máa bú babaláwo, kẹ́ máa bú wọn, kẹ́ máa bú wọn, kẹ́ máa bú wọn, pé àwa mùsùlùmí nìkan láláyà, láláyà bí rẹ̀. Ah, àwa mùsùlùmí nìkan láláyà bí rẹ̀ tá à ń takò àwọn oníṣẹ̀ṣe, pé ẹ̀yin Christian ẹ̀ ṣe jáde kẹ́ máa takò àwọn oníṣẹ̀ṣe. Ṣé yẹn mọ́ ọpọlọ wá? Ǹjẹ́ oníṣẹ̀ṣe tako Kristẹni? Oníṣẹ̀ṣe mélòó lẹ ti rí lórí íńtánẹ́ẹ̀tì tó ń condemn Christianity? Ńgbà tí ò ti rí bẹ́ẹ̀, kí ni right tí Christian wá ní láti máa condemn oníṣẹ̀ṣe? Tí Christian nìkan ni pé jáde wàásù ìgbàlà, Jésù lọ́nà ìyè, òtítọ́ àti ìyè, Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹni tó bá gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Ó tán. Bíbélì wa sọ fún wa wípé tán bá gbà, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀, ẹ bá wọn ṣe. Tán bá gbà, ẹ gbọ́n bàtà ẹsẹ̀ wọn, ẹ má bá wọn jà. Bẹ́ẹ̀ tí nǹkan tí Islam mú wá kọ́ nìyẹn, bí kan pa wọn, kan pa Jews, kan pa Christian, kan pa àwọn Jews, kó gba idà tàbí kó gba Quran, èwo ló fẹ́ choose nínú méjì? Ní tó bẹ̀rẹ̀ Islamic conquest nìyẹn ní 7th century.
Tó fi lọ pa àwọn Jews, gbogbo wọn, gbogbo ilẹ̀ Jews tó ń gbà, gbogbo àti Arab. Ní tó ṣẹlẹ̀ náà ní Morocco nìyẹn, ní tó ṣẹlẹ̀ ní Egypt nìyẹn, ní tó ṣẹlẹ̀ ní Yemen nìyẹn, ní tó ṣẹlẹ̀ ní Iraq nìyẹn, ní tó ṣẹlẹ̀ ní Iran nìyẹn, ní tó ṣẹlẹ̀ ní gbogbo area yẹn nìyẹn. Even Turkey, Turkey was a Christian country before. Even ní Medina, ní Mecca, ní Kaaba, àwọn Jews, àwọn Christian, wọ́n ti wà ń bẹ̀ 630 years ago tí Jésù ti wá, kó tó di pé Islam wá, kó tó di pé Muhammed wá. Christianity ti spread across gbogbo area yẹn. Ọ̀rọ̀ ẹnu lásán ni ìwàásù, gospel, the gospel, good news, good news. Ọ̀rọ̀ ẹnu ni, kì í ṣe pé ká jà, ká bá wọn jà, ká pa wọ́n. Ìgbà tí Islam dé ni ó di pé ká máa yọ̀dà, ká máa pààyàn, ká máa ṣe gbogbo ẹ̀. Àwọn kan nílẹ̀ Yorùbá náà tó wọ́n mú Islam wá nílẹ̀ Yorùbá, àwọn kan wọ́n fi irú yẹn wá, wọ́n fi jihad wá, àlàáfíà náà mú wá. Bẹ̀tẹ̀ àwọn kan náà wọ́n tún mú jàgídíjàgan wá bíi jihad. Ẹ́ àlàáfíà náà mú wá. Àwọn kan mú àlàáfíà, wọ́n propagate Islam pẹ̀lú àlàáfíà. Olófà tí Islam fi spread nílẹ̀ Yorùbá. Ẹ lọ find it out. But later wọ́n tún mú, wọ́n tún dà pọ̀ mọ́, wọ́n dá lúrú pọ̀ mọ́ ṣàpà, wọ́n tún bẹ̀ sí ṣe jihad. Even Usman Dan Fodio gan tó mú jihad, tó mú Islam wá, ẹ gba Quran tàbí kó gba idà ni. Ẹ lọ find out. It's either you accept the Quran or you accept the sword. Choose one of the two. Ẹ wọ́n yẹn ṣe àwọn Haúsá, wọ́n pa gbogbo ìran wọn rẹ́, wọ́n pa gbogbo èsì wọn rẹ́, wọ́n force wọn, wọ́n ṣe gbẹ̀ pẹ̀lú àkàtàgídí wẹ̀. Òun náà lẹ́tún ṣe tí wèrè yẹn wá ń jáde tó ń sọ wípé ẹ̀yin Christian, ẹ̀ ṣe bọ́ síta kẹ́ máa bú àwọn oníṣẹ̀ṣe. Ṣé ọpọlọ wà ń bẹ̀? Ṣé ọpọlọ wà ń bẹ̀? Ṣé o ò tiẹ̀ o ò mọ history ni? O ò gbọ́ pé àwọn kan wà tó ń tako Christian, tí Christian náà fi sọ wípé tó fi dá orin kan, tó fi dá orin yẹn nígbà yẹn wípé agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Bẹ́ẹ̀ èṣù gan kọ́kọ́, Sátán ló ẹ̀kan sọ́ngbẹ̀ yẹn. Agbára èṣù, ó mọ̀ bí tí gbogbo kìnìyàn ti wá. Àwọn iṣẹ́ tí àwọn tí wọ́n ní agbára ìṣẹ̀ṣe, tí wọ́n ní agbára Yorùbá, tí wọ́n ní agbára tó fi ń, kì í ṣe àwọn tòótọ́ o, àwọn ẹni bíbí tẹ̀yìn alákatakítí ẹ̀sìn mùsùlùmí náà ní o, tó ń fi agbára ìṣẹ̀ṣe tó fi ń pọ́n àwọn èèyàn lójú, tó ń dè wọ́n mọ́lẹ̀, tó ń dè wọ́n mọ́lẹ̀ bí ẹran, kó tó di pé Ọlọ́run wá gbé àwọn bíi bàbá Mósè Orímọládé dìde tó fi tú wọ́n lẹ̀. Ọlọ́run ọba, God is not the author of confusion. Ó ní reason tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Wọ́n ń lo agbára tí Ọlọ́run fún wọn. Tí ó bá yẹ pé wọ́n ń lo àwọn èèyàn yẹn, wọ́n ń lo àwọn agbára kíní tí Ọlọ́run fún wọn yẹn, táyà pé wọ́n ń lò láti fi ṣiṣẹ́ bí, kò ní reason tọ́lọ́run máa fi sọ pé, ah, ó yá, Jésù wà náà, Jésù wò, kò ní reason náà. Wọ́n ń lo agbára yẹn láti fi pọ́n àwọn èèyàn lójú. Òun ló fi dà wípé ókè, ó da, ẹ máa ń ṣe gbogbo agbára yẹn, máa Jésù Kristi náà ni orúkọ Jésù Kristi, òun ló fà á. But most of you, ẹ mọ̀ tá a máa sọ kátikàti pé ká lọ máa ta sí oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe láyé ìsìn ta wà yìí, ìgbà ń yí, ọjọ́ ń lọ, ọjọ́ ń bọ̀, ìgbà ń yí, àkókò ń yí, àkókò ń lọ, àkókò ń bọ̀. Nísìn, oníṣẹ̀ṣe kankan ò tako Kìrìsìtẹ́nì, wọn ò tako mùsùlùmí. Kí ni reason tó yẹ pé mùsùlùmí máa fi máa tako oníṣẹ̀ṣe? Kí ni reason tó yẹ pé Christian máa fi máa tako oníṣẹ̀ṣe? Ìwọ wá ní pé ká lọ máa bú àwọn oníṣẹ̀ṣe, pé a bú wọn torí pé a jọ ń ṣe papọ̀ ní ojú òtí ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe mọ̀ pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Kìrìsìtẹ́nì náà. Wọn sọ wọn bú wa, kí la fẹ́ bú wọn fún? Tiwa ni pé ó kàn lè lọ pé Jésù, gba Jésù, Jésù ní ọ̀nà òtítọ́ àti gbàlà. Ẹ tó bá ti gbà á, fílẹ̀ náà, ìwọ ló mọ. Joshua ó sọ, ó ní, "Choose ye this day whom you shall serve, but as for me and my household, the Lord God Almighty we shall serve." That's all. Kò fagídí, kò fagídí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀yin bí kẹ́ máa halẹ̀ mọ́yàn, ẹ fẹ́ gbéyàn lọ sí ilé ẹjọ́, ẹ fẹ́ arrest yàn, ẹ fẹ́ satira síyàn lórí, ẹ fẹ́ kidnap yàn, bẹ́ẹ̀ lẹ ṣe máa ṣe. Ọ̀bọ yín wá ń wá, ó wá ń wá ẹni tí ó mọ pẹ̀lú òun jáwùrà, tí ó máa pẹ̀lú òun jẹko. Kò lè rí bẹ́ẹ̀ náà. Àwa Kìrìsìtẹ́nì ẹlẹ́sìn àlàáfíà ni wà. Àwọn iṣẹ́ a lè máa bó oníṣẹ̀ṣe. Kí ló dé? Kí ló kàn á tá máa fi bó oníṣẹ̀ṣe? Ẹ́ ṣé oníṣẹ̀ṣe nìkan? Ṣé oníṣẹ̀ṣe lẹ àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tó ẹ pé àwọn ọmọ tó wà nínú Islam, tó wà ní gbogbo ẹ̀, tó ń ṣe rámayàmá, ẹ sọ̀rọ̀ pé kí wọ́n wá sínú ìgbàlà.
Oníṣẹ̀ṣe lẹ wá ń dojúkọ, ojú òtí ẹ̀ ní làákàyè. Your brain is dead. You guys are fucking idiots. Gbogbo ẹ̀yin alákatakítí wèrè yìí, ká lọ́ máa bó oníṣẹ̀ṣe ẹ̀ kíní kan ẹlẹ́bọ ó kú dànù ni o. Àwọn tó ń ṣe yahoo yahoo, àwọn tó ń pààyàn, tó ń kidnap yàn, tó ń kí ń ṣe oníṣẹ̀ṣe, àwọn tó ń jalè, tó ń kí ń ṣe oníṣẹ̀ṣe, ẹ̀ tó ń dẹ́ṣẹ̀, tó ń kí ń ṣe oníṣẹ̀ṣe, tó pé lára wọn lẹ́ẹ̀ tí máa rí Christian, látara wọn lára wọn lẹ́ẹ̀ tí máa rí Muslim. Ẹ sọ fún wọn kán wá sínú ìgbàlà. Àwọn yẹn kọ́ ni problem yín, àwọn oníṣẹ̀ṣe ni problem yín. Ẹ sick, ẹ ní defense sick.